You are well done, ma. Good afternoon, ma. You are well done. You are doing POS here?
Yes.
Okay. I want to.
Ṣé èló ló fẹ́ gbà?
So I want to do POS. I want to do POS.
Ṣé kìí ṣe three one?
How much is your charges on? How much is your charges on 5,000?
Ẹ máa gba 5,000 one.
5,000.
Ṣé 10 2.
What of 10,000?
Are you using card or transfer?
Na transfer o. Na transfer I go use.
Okay.
Na transfer.
Yeah.
But since it's the transfer is supposed to be 100 naira for one 10,000.
No, 200 naira.
It's 200 naira jale. No, no, nothing like 100 naira or 150.
No. O fẹ́ cheat mi ni.
Yamara,
Ah, no, no, no,
One cheat me.
Yamara, ó lè bá mi gánà owó yìí
no. I no go cheat you o. I no go cheat you.
Cheating me.
kí n gba Monday jẹ.
I no go cheat you.
Cheating me.
Báyìí Monday mo fẹ́ gbowó 5,000.
Okay. What your phone is this? Okay. Since you said you are even doing POS, what is the full meaning of POS sef?
Báyìí Monday.
Uh-uh. Ṣé lórí o fẹ́ gba owó lórí like you want to ask me full meaning of POS?
Uh-huh.
Oh, tó gba owó, you are not collecting money.
I will collect money now.
Ẹ tètè máa lọ.
Kí n tètè máa lọ, kí n tètè máa lọ síbo, kí n tètè máa.
Ah ah. Ẹ tètè máa lọ. Kí ló tó fẹ́ o fẹ́ mọ meaning of POS?
And since you are doing POS, I may want to know, so that's why I want to know.
You are not ready. You are not ready to collect money. If you want to collect money, you will not ask me the meaning of POS.
Kámẹ́rà ẹ fún mi ní Airtel 100 naira. Airtel.
Am I in exam hall? Abi are you doing interview for me?
Yes.
Shey no be your phone be dey ring so?
Kí ló
Okay, make that one dey play.
Kí ló fẹ́?
Airtel, Airtel.
Ẹ̀gbọ́n, ẹ gbọ́, kí ni ìtumọ̀ POS?
POS, people of Sabo.
Hey!
Ah ah.
POS,
Ẹ
People of Sabo.
people of Sabo.
ẹ parí.
POS.
So are we now in Sabo?
People náà ló ti máa jọ dé. Ṣé English ni POS ní àbí Yorùbá ni? People of Sabo.
Fún mi ní ẹ POS.
Ṣé
Word ọ̀tọ̀ọ̀tọ̀ ni now.
English ni English ni POS?
What of you see, people of Sabo.
People of Sabo, ṣé English mọ̀ Sabo ni?
Ṣé wọn ní people of Sabo lọ́dọ̀ tèmi.
Ṣé English mọ̀ Sabo ni?
Oya, make she answer now.
Ẹ jọ kú wá.
Shebi na your word. Oya, come dey down now.
Uncle.
Okay, tell us, is it correct?
Ẹ wọlé. Báwo lè fẹ́ correct ni? Ṣé English mọ̀ Sabo ni? POS ò ṣe people.
Kí ni mo ní, kí ni mi ní fún mi ní POS?
Má bèrè lọ́wọ́ mi, o fẹ́ gba owó, ó ń bèrè meaning of POS.
Forget about that one.
Yes now.
We dey for ourselves now.
Ah, o fẹ́ gba owó lọ́wọ́ mi, ó ní o fẹ́ gba owó, ó ń bèrè lọ́wọ́ mi pé
Not
Mo fẹ́ gba owó, mo ní kí ni fún mi ní POS.
kí ló dé POS?
Kí ni fún mi ní POS?
Má bèrè lọ́wọ́ mi o, mi lọ ní interview.
Me, I no know and I dey ask.
Tẹ́ bá fẹ́ lọ interview, tẹ́ bá fẹ́ lọ interview, màá sọ fún yín meaning of POS.
Mi ò mọ̀ pa.
Màá wọ ní ṣọ́ọ̀bù yín, má bèrè lọ́wọ́ mi.
But tí n bá sọ fún mi ní POS, I'm not going
Kí ni fún mi ní POS?
No ask me, am I an interview?
to pay. I'm not going to pay.
Kí ni mi ní POS?
No, no, no. Abeg get out. Am I an interview?
I'm not going to pay the charges.
Yeah, again, kí ló tó lè sọ charges?
Mi ní san charges.
Charges, èló ló fẹ́ gbà?
If I tell you the full meaning of POS, mi ní gba charges.
O lè gba charges. Okay, mi lè gba charges.
You won't collect charges.
Oh yeah, pass your exam.
I should pass my exam.
Yes.
Eh? Eh? Okay now. Point of sales.
Point of sales.
Point of sales.
Yes, yes.
Ah.
Ṣé fún mi ní ẹ̀rọ gan yẹn?
That's the meaning. Oh yeah, pardon for me.
Jẹ́ kí n lọ, jẹ́ kí n lọ Google ẹ̀.
Clap for me. Clap for me.
Jẹ́ kí n lọ Google ẹ̀.
Clap for me.
Wait now, I want to go and Google it.
But
Oya, Google it first
Jẹ́ kí n
yeah,
now.
Google ẹ̀.
Point of sales.
Google it.
Inú POS ni máa Google ẹ̀.
Ah, no, no, no,
Orí òṣì don agree.
Yorùbá POS, Yorùbá
no.
She sef know.
You don't agree?
POS ni o.
Eh now, so that's why you should know the
Okay, thank Na skit,
Ọdún mélòó ló fẹ́
right.
na even skit.
gbà?
Mo fẹ́ ṣe transfer.
Na skit we dey do. Na skit.
Oya now, oya now.
I know, I know.
Okay, thank you, thank you, thank you.
Oya now, bro.
Well done.
Wetin be your name?
Oh yeah, say shout out to our fans.
Oya now, ẹ̀yin tí ó ti yé bóyá ń lọ ẹ ṣá máa kẹ máa súnmọ́ báyẹn.
Oh yeah, yeah.
Oya now.
Say shout out to our fans.
Hi fans. Well done.
Oya now, ìyanu máa ṣẹlẹ̀.
Thank you, thank you.
Kí ni handle ẹ ní
Okay. BEMBEYEKE Comedy.
Mo fẹ́ gbowó.
Bẹ̀m̀bẹ̀ ní Instagram, YouTube Bẹ̀m̀bẹ̀.
Yes. On YouTube. Yeah. You can search for it.
Ẹ mú orí data báyìí àbí tí máa ṣe.
BEMBEYEKE.
Oya now.
B E N B
B E
Bá mi yẹ
M
N.
pákó ẹ̀ wò 1,000.
E Y E K
Salami Akínọlá.
Tí wọ́n bá tẹ̀ tí ń type ẹ̀, ó máa.
Bembe. Yeah.
Oya now.
Bembe.
Ìlọsíwájú.
Thank you. Thank you, bros.
Oya now.
Thank you.